Téèyàn bá ro ohun tí Ọlọ́run ṣe, èyí ó dúpẹ́. Béèyàn bá dẹ̀ dúpẹ́ orí àná, yóò rí mi gbà. Ọmọ yìí kọ orin kan lọ́sàn-án, mo fẹ́ kó o kọ orin yẹn.
Ibi ẹ bá ṣe dé láti yìn ọ́ bàbá.
Dúró, dúró, tó bá ti kọ́ tán, màá fẹ́ kẹ́yìn náà gbà lẹ́nu ẹ̀. Ó yá, bá ń súnmọ́ òun àti mọ́mí ẹ̀. Tún un kọ láti bẹ̀rẹ̀.
Ibi ẹ bá ṣe dé láti yìn ọ́ bàbá.
Ibi tẹ́ ẹ bá ṣẹ́dé la fi ń yìn ọ́.
Ibi ẹ bá ṣe dé láti yìn ọ́ bàbá.
Ó kọjá ọgbọ́n mi. Ó kọjá òye mi. Tó bá ti kọ́ tó kó bá lọ sókè.
Ibi ẹ bá ṣe dé láti yìn ọ́ bàbá.
Ó yá, bá ń gbé wá. Mo fẹ́ gbàdúrà fún gbogbo ojú tó ń wo fídíò ní ìrọ̀lẹ́ yìí pé ohun tó ṣòro fún yín láti ṣe, ohun tí ipá yín ò ká, ohun tí agbára yín ò ká, ohun tí ọgbọ́n yín ò gbé, ní oṣù Máàcì, Olúwa ṣe fún yín.
Àmín Jésù.
Ẹni pé tí n bá ti ń pray lórí níbi ilé yìí, it used to be my attitude láti sọ fún mi pé kẹ́ ẹ share. You are tapping from that grace. I told you this will be the first time wọ́n á ṣe dé ni. Ó yẹ ká ti ṣe látọ̀sán bẹ̀ẹ̀ tí a ṣe ń dé náà ni. Mo wá láìkọrin tọmọ yín kọ pé ibi tẹ́ ẹ bá ṣe dé la fi ń yọ̀. Ìyẹn tó wáyà mí lẹ́nu ni pé ó ní ó kọjá ọgbọ́n wa. Mọ́mí ṣẹ́gun, máa bọ̀. Ṣé ẹ mọ orin tó ń kọ yẹn? Ó yẹ kọ́ ẹ bá ń dúró tọmọ yẹn. Ó yá, ó ń dà.
Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ó kọjá ọgbọ́n wa.
Ó tó kí náà ló kọjá? Ẹ sọ̀rọ̀.
Ó kọjá ọgbọ́n.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń wà níbí gan ẹ̀ ní mísí kankan. Kí náà ló kọjá?
Ó kọjá ọgbọ́n.
Ẹ sì ń bí.
Ó kọjá ọgbọ́n.
It is beyond their imagination. Wọ́n bá lẹ́kọ̀ọ́ lé ní ọdún yìí, irú ilé ìwé lẹ́tẹ̀ mọ́ rò pé ẹ̀kọ́ náà. Tán bá tiẹ̀ ń sọ.
Yàrá méjì kákọ̀kan bẹ́ẹ̀ tàbí yàrá kan.
Níbo lẹ́ẹ̀tì ro yàrá méjì?
Yàrá kan péré ká ṣàdáàbò.
Ilé lọ́mà ti dúró yìí bá ń gbé. Géètì lérè gate, this is the gate. Tá má parí fẹ́ǹsì. Ilé àwọn ilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn ló ti ṣe. Àwọn ilẹ̀kùn ṣọ́ọ̀bù. Ẹ wo gbogbo wíńdò náà ti ṣe, á gbé ẹ̀gbẹ́. Ẹ wo gbogbo wíńdò yẹn. Àwọn gbogbo wíńdò náà ti ṣe kàyéfì. Mo fẹ́ kó o kàn ṣíà nígbà 14. Kì í ṣe kádùá rẹ lè gbà o. If you don't share, àdúrà rẹ máa gbà. Bó o sí àdúrà rẹ gbà. But I just want you to connect. Pé fún èèyàn 14, mo sọ tẹ́lẹ̀ lóṣù yìí. Ohun tí ipá rẹ ò gbé, ohun tí agbára rẹ ò gbé, ohun tí òye rẹ ò gbé, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ̀yin máa wòran tí yín. Ẹ jẹ́ àwọn tó wà lọ́run láì ó ṣàmì. Ní oṣù yìí, àánú Ọlọ́run yọ̀ǹdẹ̀.
Àmín Jésù.
Kò sí ní tó dàbí ìyanu tó kọjá ọgbọ́n èèyàn. Kò sí ní tó dàbí ìyanu tó kọjá ọgbọ́n èèyàn. Gbé mo sọ pé mo ní tún ra two plot fún wọn. Mo ṣe rí tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, a gbọ́dọ̀ má wọnú májẹ̀mú yẹn láti gbàdúrà fún yín. Àwa táwa nílùú òkèrè, àánú ló lè ṣe o. Àánú ni o. Ìtẹ́nìkan wá tó fi òógùn wá, tó fi ìlàkàkà wá, àánú lè yọ̀ǹda ẹ̀fẹ́ yìí. Can you see? Kitchen wọn rè, wọ́n ti délẹ̀ kan sí. Ẹ ti rí. Ilé ti dúró. Ilé ló ti ní wọ́dọ̀. POP la fẹ́ ṣe. Ẹ má gbàgbé o, ẹnìkan ló ń kọ́lé yìí. Ẹnìkan ló ń kọ́lé yìí. Sorry to say, mi fi yọ ẹni tó ń kọ́ ilé rẹ̀ o, mi fi kọ́ o, mi fi yọ o. Ilé kan rè ń bí báyìí. Ilé ìsìn, mi fi yọ o. Ọlọ́run bá ń gbà ń de fún wọn o. Bíbélì sọ́nù ìwé Amos 9:13. Amos 9:13. Ó ní yóò ṣe ọjọ́ náà dé, ẹni tí ń tulẹ̀ yóò lé ẹni tó ń kórè bá. Ẹni tó ẹ̀ṣẹ̀ ń tulẹ̀ yóò lé náà ẹni tí fẹ́ kórè, òun ti fẹ́ kan lé ẹ̀, ẹni yóò tiẹ̀ tí ì tulẹ̀, òun ò mọ̀ pé òun ò ralẹ̀. Ẹni tó wá tulẹ̀, ó tún lé ẹni tó ti fẹ́ kórè bá, ó tún là. Mi fi yọ ẹni yẹn, àánú ó dìde fẹ́ni lórúkọ Jésù. Òun nípa bẹ́ẹ̀ mò ń sọ̀rọ̀ nípa àánú. Wo àánú yanjú ọ̀rọ̀ rẹ. Ẹ má mi ṣẹ́gun bẹ́ẹ̀ kọrin lẹ́ẹ̀kan sí, ẹjá padà sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹjá lọ wájú. Ẹ máa kọrin yẹn, má máa kó bá má sáré, kí ló ṣe ẹ́, kí ló ṣe é? Kọ́ bá bóyá. Ẹ máa kọrin wá síwájú mẹ́ẹ̀. Ẹ máa bọ̀ mọ́ máa ṣẹ́gun sẹ́ẹ̀. Ẹ kọrin yẹn, orin yẹn mo fẹ́ gbọ́.
Àní ẹ kọrin sẹ́.
Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ó kọjá òye wa, ó kọjá òye wa. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá.
Burglary everything.
Ó kọjá ọgbọ́n wa, ó kọjá òye wa. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá.
Bọ́lá ń bá ṣerú eléyìí fún yẹn láyé. Iṣẹ́ Olúwa bó bá tiẹ̀ kọ́kọ́ rú eléyìí náà. Nẹ́tíwọ̀kì ni o. Ẹ ṣíà nígbà 14. Ṣẹ́gun wá kọrin ẹlẹ́ẹ̀kan sí ibi tán ṣe kí ni.
Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá.
Ẹ
Ó kọjá mọ́ wa, ó kọjá òye wa. Ibi ó kọjá òye wa, ó kọjá ọgbọ́n wa.
Ó ti wá àbí. Wọ́n mi Ṣẹ́gun ẹ máa bọ̀. Ṣé lóòótọ́ ló kọjá ọgbọ́n yín? Ìyanu tó kọjá ọgbọ́n rẹ. Oore tó kọjá òye rẹ. Mo wọnú jìgbùjìgbù àṣẹ lọ. Oṣù yìí ìyanu yẹn dé bá olóògùn. Ó ní ó kọjá ibi tí mo fẹ́ mú nìyẹn o, ó kọjá ọgbọ́n. Nẹ́tíwọ́ọ̀kì kò yẹ kó jẹ́ ní o. It's not supposed to be today network. Ẹ bá ń tọ́ náà yẹn. Ẹ mú mọ́, I know, I know. Mo fẹ́ pray fáwọn èèyàn ni. Agbára tó lóòní rí ìyanu lóṣù yìí. Bó o ti sàmì kan fáyà kan, ilẹ̀ gbé agbára yẹn lọ.
Fire.
Mọ́mí wa ṣé kò yà yín lẹ́nu ni? Dádì wa ṣé kò yà yín lẹ́nu ni? If I tell you something, ó di 13 million tí mọ̀mọ́ yẹn ti kó kalẹ̀ báyìí. ₦13 million níbi Nàìjíríà dé dúró yìí, ṣé ọ̀fẹ́ tanná sí pàkó yàrá báwo ló fẹ́ tanná sí? Ó di 13 million àti ilẹ̀ tán rà àti ibi tí lè gbé dúró. Foundation wa tán ń ṣe é, ibi tó yẹ kẹ́lómi ti gba 2,000, 1,000 là ń fún, torí pé foundation work ni. A máa understand the foundation work yàtọ̀ sí iṣẹ́ ìta. Mọ̀mọ́ sàmí, oore tó kọjá ọgbọ́n rẹ, ìyanu tó kọjá ọgbọ́n rẹ, ó wọlé ẹ wá lójijì. A fẹ́ kọrin nígbà tó kẹ́yìn, gbogbo èèyàn dẹ̀ máa kọrin yẹn bẹ́ẹ̀. Mo fẹ́ kó share ní 14 times. Just try and just share it, just share it, because bó ṣe ń share it, you are tapping. Ìwọ náà tap nínú oore òjijì, òun tap nínú àánú òjijì. Ẹ wá kọ́ dáadáa bí ẹni tó mọ̀ pé ibi tó lọ ń bá ṣẹ́ dé yá yìí lẹ́nu ó yá.
Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ó kọjá òye wa, ó kọjá ọgbọ̀n wa. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá.
Ẹ kọ́ lẹ́ẹ̀kan sí i.
Ibi ẹ̀ bá ṣẹ́ dé
La fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ó kọjá ọgbọ́n wa, ó kọjá òye wa. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ó kọjá òye wa, ó kọjá òye wa. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá. Ó kọjá ọgbọ́n wa, ó kọjá òye wa. Ibi ẹ̀ bá ṣẹ́ dé la fi yìn ọ́ o bàbá.
Àmín o.
Àmín.
Ta ló lo nǹkan? Tẹ́tẹ́ bá lè ra àánú gbà bá ra àánú gbà bọ́lá mẹ́. Ìyín ó yá yìí, kí bọ́lá ṣe kọ́ yẹn náà.
Ìdúró de ọ́ ò lẹ́nu wa.
Orin táwọn èèyàn wọ́n kọ ni pé tẹ́ bá fún wa láàyè.
Tí aráàlú gbà láyé.
Ó yá, sọ again, kọrin ẹ. Èyí tó kọ́kọ́ ni o.
Ìyìn dúró de ọ́ lẹ́nu wa. Bẹ́ẹ̀ bá fún wa láàyè tí ara nù.
Ẹ Tá a ráàánú gbà ló sọ.
Ìyìn máa ń dúró de ọ́ o.
Now, ìyìn dúró
de ọ́ lẹ́nu wa.
Wọ́n ti ráàánú gbà báyìí.
Ìyìn dúró de ọ́ lẹ́nu wa. Ẹ ti fún wa láyè. Wọ́n ti ránu gbà láyé. Ìyìn dúró de ọ́ lẹ́nu wa.
Láfi
Ìyá o bàbá. Ibi ẹ̀ka ṣẹ́dé láti ìyá o bàbá. Ó kọjá ọgbọ́n wa, ó kọjá òye wa. Ibi ẹ̀ bá ṣẹ́dé láti ìyá o bàbá.
Ẹ ṣe yí. What God cannot do does not exist. Ah, odidi ilé. Ah, ẹ lọ bí oníṣẹ́ léèrè ẹni tó ń ṣiṣẹ́. Mọ́mì yẹn lọ bí wọ́n pẹ́ tó ti kan lé wọn. Ẹ̀gbọ́n wọn bàtà kan ọjọ́ òun náà tó rẹ̀. Ọjọ́ òun náà tó ṣẹlẹ̀, ọjọ́ òun náà tó ṣe wíńdò. Ní tó kù bí òpó mọ́. Wọ́n gbé ṣọ́ọ̀bù dìde ká ṣe POP, ká ṣe táìsì, ká kóná sí. Ẹ ká wọ́ compound, ká gbé géètì sí. Iwájú bíi bọ́gláàrì. Nígbà tá a bá gbélé yìí, nígbà tá a bá rí ní bóyá next week, ẹ ṣì mọ́. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo bá délé ìdúpẹ́ o, mo bá wọn yọ̀ lọ́wọ́ Ọlọ́run fún oore Ọlọ́run lórí wọn. Fún àbí kí lọ̀rọ̀ yín tọ́ sí, kí lọ̀rọ̀ yín tọ́ sí? Ṣẹ́gun, ẹ jẹ́ Ṣẹ́gun ọkọ sọ̀rọ̀. Ẹ ṣé kí Ṣẹ́gun sọ̀rọ̀?
Ó tọ́ sọpẹ́.
Kí ló fẹ́ sọ fáwọn èèyàn?
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àwọn ẹni tó wà lọ́wọ́ ní orúkọ Jésù, k'Olúwa lọ ta àwọn aláàánú kan tí ó nu omijé wọn nù, tí ó wà lọ sọkún wọn. Olúwa tarí wọn sí wọn.
Àmín Jésù.
Jésù, ọmọ mi tó kọ́lé fún wa, wọn ò wà ní sábàámọ̀.
Àmín Jésù.
Ẹ oní mọ́mì tó ṣe kí ni?
Wọn ò ní kábàámọ̀.
Mọ́mì tó ṣe kí ni? Mọ́mì tó ṣe kí ni?
Tó kọ́lé fún wa.
Ẹ̀hẹ́n.
Wọn ò ní kábàámọ̀.
Àmín Jésù.
Orúkọ Jésù, wọn wà ní regret fáwọn ṣòro fún wa.
Àmín
Wá wá dúró, mo gbádùn èbó yẹn. Oníwọ̀n ṣe kí ni?
Wọn ò ní regret páwọn kò kọ́lé fún wa.
Again, again.
Wọn ò ní regret páwọn.
Ṣẹ́gun ní wọn ní wo bá ń ṣíà 14 times. Ó nídìí, it has reason. It's not because of kan jẹ́ kẹ́nìkan náà wò ó. Ẹ pàpùnú oore yìí, please. This is in this generation, single-handedly ẹnìkan ó ní ẹ má wọrí.
Kò kéré o, rálì. Kò kéré sà.
Ẹnìkan, ẹnì èèyàn méjì kọ́, ẹnìkan ẹnìkan ẹ wá àwàsán online for donation.
Kéré rárá.
Alẹ́ nìkan kọ́lé fún wọn lọ́wọ́. Mọ́mí ìwà oore tó kọjá ọgbọ́n rẹ̀, ìyanu tó kọjá bó o ṣe rò ó, oṣù March, Olúwa gbé e. Oṣù March, Olúwa gbé e. Mo mọ̀ ẹ́ lajú, à ń pe àwọn oore kan ní oore tí ò ní gbìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Oore tí ò ní committee. Kò ní join hand, kò lásọwọ́pọ̀, Kò l'association, kò ní group,
Kò l'association.
Kò ní group.
Ní àfọ́ọ̀mù group fún. Oore tí ò ní contribution.
Kò ní protocol.
Oore tí ò ní protocol. Ẹ máa sọ ẹ
Bẹ́ẹ̀ ni.
Oore tí ò ní gathering.
Bẹ́ẹ̀ ni.
Kò ní cooperative.
Kò ní ó ṣèlò.
Ẹ́?
Kò ló ṣèlò.
Ó dé lò. Oore tí ò ní kó dé lò.
Kò ló ṣèlò.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣe fẹ́ mi.
Ọlọ́run ṣe fẹ́ mi náà.
Olúwa ṣe fẹ́ mi náà. Ọlọ́run ti parí iṣẹ́ sà. Àwọn èèyàn náà láì ràn wá lọ́wọ́. Àwọn èèyàn ń bẹnu ayé sà. Ẹ lọ kọ́ o, Olúwa sọ fún mi pé ìránṣẹ́ mi kékeré ni mo ṣe yìí. Pé nínú foundation yìí, a ó ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ̀pọ̀lọpọ̀.
Amen.
Olúwa ló ń gbé àwọn olóore mi dìde. Olúwa láwọn tó ń ṣe yìí, àwọn tó ń gbìn nígbà gbogbo yìí, Olúwa lòun tún bùkún fún wọn sí. Olúwa ní kán lè ṣe ju tàtẹ̀yìnwá lọ. Ẹ jẹ́ n pray fún obìnrin kan bí àtọkùnrin kan. Ìwọ náà ti máa ń ṣe, you always support our foundation. Ẹ máa ń support, ẹ máa ń support. Bó Olúwa ní ìgbàdúrà kan. Ìrànlọ́wọ́ tó fi ṣe ní ìlọ́po méje ju eléyìí tó máa ń ṣe lọ. Ẹ máa wo màmá yẹn, kò lè má send 20,000 sí wa. Ẹ mọ màmá yẹn, kò lè má send 50,000, kò lè má send 100, kò lè má send 200. Ẹ wo bàbá yẹn, kò lè má send 10, kò lè má send 50, kò lè má send 80, kò lè má send 100, kò lè má send 150, kò lè má send 200. But oore láti òkè wá tó tún fi ṣe ní ìlọ́po méje. We are making people happy. We are fulfilling this generation. Eh? We are fulfilling in tó ń ṣẹlẹ̀ yìí, in tó ń ṣẹlẹ̀ yìí, à make impact láyé àwọn èèyàn. We are making impact. À ń fi ẹ̀rín sí wọn lẹ́nu, à ń fẹ́ ẹ̀rín sí wọn, à ń jẹ́ kí ayé wọn ó dára. Ẹnìkan lè ṣàmì oore tí wọn náà fi ṣe ìlọ́po méje jù báyìí lọ. Olúwa yọ̀ǹda ẹ̀ fún. Ṣíà nígbà 14, I mean it. Má dáwọ́ dúró kan, ṣí ẹ̀ fún ẹnìkan, fún ẹnìkan. Kì í ṣe nítorí kádùn àyẹn lè gbà o, just do it. Mo fẹ́ kó fún ẹnìkan kẹ́nìyẹn náà wò kí ilẹ̀kùn oṣù yìí tó tì. Olóore tó ju olóore lọ, aláàánú tó ju aláàánú lọ, tí òfin ní mọ̀yàmọ́ níbi tó wà. Àwọn táwọn ń lo òkèrè ẹgẹ́ ń lo aláàánú tí ó fún wa connection tí àti gbà wọn kankan bí ó fi rọrùn. Mo gbàdúrà, olóore yẹn ó yọ sí ọ lójijì. Bẹ́ẹ̀ ni yóò rí. Màmá tó ń kọ́lé fún wọn, ẹ̀ ní dẹni àná. Mọ́mí yẹn ní, "Daddy, ẹ má dárúkọ mi o." Mo ní, "Mọ́mí, ẹ já dárúkọ yín ká tiẹ̀ pé." Wọ́n ní, "Láyé láyé, don't mention my name." Mo ní, "Mọ́mí, ṣé ká sọ bí tẹ́ ẹ wà?" Wọ́n ní, "No, ẹ má dárúkọ bí tí mo wà." Mo ní, "Mọ́mí, kí ló dé?" Ó ní, "No, I don't need it." Mo ní, "Mọ́mí, ẹ já dárúkọ yín." Wọ́n ní, "No sẹ́." Lóore màmá tó ń ṣe kinní lọ́wọ́, tó ń kọ́lé lọ́wọ́, màmá yẹn, ẹ ní gbèrè tìjú. Ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì. Jésù Olúwa wa. Ó yẹ dúpẹ́. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe náà, gbogbo ẹ̀yin tí ẹ̀yin support, tẹ́ ti ràn wọ́n lọ́wọ́ sẹ́yìn, tẹ́ ẹ̀ ní support foundation wa, mo gbàdúrà, ilẹ̀kùn àánú òsì fún yín. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ó yẹ dúpẹ́ náà kí wọ́n tó sọ ilé tó ká. Ẹ dúpẹ́, dúpẹ́.
Mi padà já sọpẹ́, ayé mi tuntun ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Again.
Ayé mi padà já sọpẹ́, ọdún mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan,
Ó yẹ dúpẹ́, ẹ dọ̀bálẹ̀, ẹ dúpẹ́, ẹ kúnlẹ̀, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, gbé náà sọ́dọ̀
Ẹ ṣé o, lágbára Ọlọ́run, oore yìí kò ní jáṣe mọ́ fún kọ̀ọ̀kan ní.
Àmín.
Ní orúkọ Jésù, gbogbo ẹni tó ràn mí lọ́wọ́ pátápátá, ẹ máa rí àlékún oore, àlékún oore, àlékún ìfọ̀kànbalẹ̀.
Ìṣẹ́jú kan. Ṣé wọ́n ti jẹun?
Lágbára Ọlọ́run, ẹ ra àánú gbà. Àánú ò ní jìnnà sí yín.
Sábọ̀ oúnjẹ.
Àtijọ́ àti mú yín ò ní há. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mọ́mì tó wá ń kọ́lé fún wọn, wọn ò ní sunkún yín lójijì. Ní orúkọ Jésù, tá a bá rí ẹ̀dàkẹ́dà tó ń bínú yín, Ọlọ́run á bá wa pa wọ́n lẹ́nu mọ́. Oore ńlá ńlá ńlá, Ọlọ́run á túbọ̀ máa ṣe fún yín. Torí ẹ yọ wá nínú ẹkún, ẹ yọ wá nínú ẹkún ayérayé ni. Ní orúkọ Jésù, ẹ padà wá máa ráàánú gbà.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn ọmọ rẹ̀. So lovers all over the world, ẹ wọlé wọn yìí, ẹ wọlé wọn yìí. Ẹ ilẹ̀ plot mẹ́rin kan wà lẹ́yìn ẹ̀ gangan, ní ẹ̀yìn ẹ̀, kò ju ilé kẹta síbẹ̀ yẹn lọ. Ilẹ̀ plot mẹ́rin wà ń bẹ̀. Mo fẹ́ kó bọ́ sọ́wọ́ ẹ̀yin olóríire kan tẹ́ wà ń bí lálẹ́ yìí, kó kàn bọ́ sọ́wọ́ yín. Plot ẹyọ kọ̀ọ̀kan kò wọ́n jù, kò wọ́n jù. So ẹ̀ ń tó súnmọ́ wa náà ló ní ibi táwa fì sí ní ẹgbẹ́ mẹ́ẹ̀bẹ́ tí bí iná ó secure, very very secure, very very secure, very very secure.
Two náà ń ta plot ẹyọ kan bẹ̀. Fẹ́yìn tẹ́ bá tètè ṣe, wọ́n á fún yín 200,000 discount lẹ́yìn ilé mọ́mí Ṣẹ́gun. Ẹ̀yin wo lẹ fẹ́ mú létí mọ́mí Ṣẹ́gun? Ẹ̀yin wo lẹ fẹ́ mú létí Ṣẹ́gun? Ẹ fẹ́ mú létí alàgbà Ṣẹ́gun? You want to call your house, you want to build the house beside àwọn mọ́mí Ṣẹ́gun. So wọ́n nílẹ̀ díẹ̀ mbẹ́ yẹn, about four five plots ló wà mbẹ́, just plots. So you can buy two plots, 2 million náà ń tà àtà plots kan bẹ̀. Ẹ̀yin tẹ́ bá tètè sanwó nínú ọ̀la, so àwọn kan fún yín discount. Ó kan èmi náà díẹ̀, ó kàn bẹ́ẹ̀, èmi kọ́ ni mo níbẹ̀, ó kàn mí díẹ̀. So ó dẹ̀ save, very safe. Wà lẹ́yìn wọn bẹ̀, ó save, ó save, ó save 2 million. Bẹ́ẹ̀ yẹn tó bá sanwó 1.8, ẹ mú 1.8, ẹ mú ní 1.8, 1.8, ẹ mú 1.8. Ẹ dẹ̀ ní ọjọ́ ayọ̀.
Àmín Jésù.
Ẹ̀yìn ọjọ́ ìdùnnú. Wọ́n ti ṣe oúnjẹ o, àti jẹ́ǹjẹ ọ̀fẹ́ o, àti jẹ́ǹjẹ ọ̀fẹ́ tó ní. Ẹ̀yin tẹ́ ń support, kò ní sú yín o. Ẹ̀yin tẹ́ ń support yẹn, support yẹn jó lọ sórí oúnjẹ yẹn. Ibi ń pa àwọn èèyàn, mọ́mí wa, daddy wa, people are hungry. Ẹ bá wa bọ́ wọn. Àwa ń gbìyànjú bí ẹ̀yin náà gbìyànjú, Ọlọ́run yóò máa tì í lẹ́yìn. Ojú ò ní tì í. So like I said, ilé plot mẹ́rin wà lẹ́yìn mi, lẹ́yìn ilé àwọn Ṣẹ́gun gbọdọ̀. So if you're willing to get it, you can just message. It is the message 07054900751, 07054900751. So you can just, ìwọlé ra gbé plot mẹ́rin, you can buy two plots. Ó ṣe é ṣe anything. Mini estate ní bíbí náà, mini estate ní ó náà máa ní gate, mini estate ní. So ilé dẹ̀ ti pọ̀ ńbẹ̀, ilé pọ̀ ńbẹ̀, ilé tó wà ńbẹ̀ ẹ̀ wọ́n lè rí, wọ́n lè rí bẹ́ẹ̀ àbíṣẹ́ rí.
Ó jẹ́ ṣe díẹ̀ díẹ̀.
Ẹ́?
Ó ṣe díẹ̀ díẹ̀.
Wọ́n lè rí bẹ́ẹ̀, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú, wọ́n lè rí, ilé ti pọ̀. Ilé tó wà ń bí sọ tó ń lọ bí 25 there about. So glory be to God. So Thursday la fẹ́ lọ gbé bàbá tó ń bolo, bàbá tó ń bolo. A ní ká tètè dìde sáwọn bàbá yẹn, kán tètè ríran lọ́wọ́, kán lè gbégbé ayé tó dá. Bàbá tó ń bolo, wọ́n gun báìkì báyìí káwọn èèyàn ṣe ń gbà yẹn. Bàbá tó ń bolo, àwọn bíi mẹ́ta ló wà lọ́rùn wa: bàbá tó ń bolo, bàbá alẹ́ bí oṣù àti bàbá tó ń wà yìí, bàbá tí ò rújú. Àwọn mẹ́ta. So bàbá tó ń bolo la máa ń kọ́ gbé, bàbá tó ń bolo. Lẹ́yìn bàbá tó ń bolo, ó kan bàbá tí ò rújú. Lẹ́yìn ó kan lé bí oṣù. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ gbóhùn báyìí, a máa ṣe case wọn léra léra léra. Artist mẹ́ta wọ́n wà lọ́rùn mi gan. Mo a dẹ̀ fẹ́ gbìyànjú ipa wa fún wọn. We want to try our best for them. Bàbá tó ń bolo tó ń gbó báyìí, táwọn èèyàn ya fọ́tò wọn gbà kan, tó wà lórí ọ̀kadà, tó wà lábẹ́òkúta, yín tẹ́ bá mọ̀ wọn, tó ń bolo. Ọ̀sẹ̀ yìí lọ̀sẹ̀ wọn, a fẹ́ lọ bẹ̀ ní Thursday, ká lọ wo ohun tí a ṣe fún wọn. Ṣé ká lọ? Ṣé ká lọ? Wọ́n bá wo, ṣé ká lọ? Then lẹ́yìn wọn, bàbá tí ò rújú. Ẹ mọ̀ bàbá tí ò rújú, bàbá yẹn l'accident báyìí, òṣèré náà ni wọ́n, wọ́n ṣe lápá díẹ̀. Bàbá wọ́n ti lé wọn kúrò nílé, bàbá dẹ̀ ti gbélé wọn dókè, wọ́n làwọn fẹ́ kan yàrá kan bẹ̀ kankan kan kan dẹ̀ kó síbẹ̀. Nítorí fẹ́ nìyẹn. Bàbá alẹ́ bí oṣù, wọ́n ní òtí ẹ̀sìn kankan mọ́. Wọ́n lọ máa post fídíò wọn tó send sí mi. So a máa dìde fún wọn, a ṣe mẹ́ta lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So àdéhùn tó lọ́hún ṣe. So ẹ̀yin olóyè rẹ táyé tè mú lẹ́yìn, ó yá, ó yá, yá pápápá, ẹ á rí àánú gbà. Ẹ má jẹ́ kán scam yìí o. Our account number is 0199131544. That's our account number, 0199131544, GT Bank, Gabriel Ademola Amusan. Don't be scammed. Family wo I am led, ẹ̀mí yẹn sọ fún mi pé family kan máa gbé oúnjẹ ọ̀la. Ẹnìkan lérò lánàá àná 200 lójúmọ́, àná 180, 200, 180,000, 200,000 àná lójúmọ́ fún oúnjẹ ọ̀fẹ́. Ẹ̀mí yẹn sọ fún mi pé family kan ó dìídì gbóúnjẹ yẹn lọ́la. Mi ì mọ family tí ó gbé. Ẹ̀yin ẹ̀kan fóúnjẹ sáwọn yẹn lẹ́nu káwọn náà jẹun. Àjọ rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. So ọ̀la àárọ̀ ọ̀la program wọn máa lágbára. So God bless you, I love you. A ní ògbóúnjẹ ọ̀la yóò dà fún mi. Bóyá ẹ̀yin tẹ́ mú lẹ́yìn, ẹ̀ ṣe pàápàá tètè mú tiẹ̀ kán dẹ̀ ṣe kọ́nà pèsè kó o lè fẹ́ ẹ̀sẹ̀ kó fi kalẹ̀. Ibi ìdá láti gbé ọ̀dọ̀ wá súnmọ́ títì Ìbàdàn náà ń pe bí ẹgbẹ́ Àgbàlá Gabriel, ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel wọ́n ló wà ń bí. Ẹ lọ́jọ́ ayọ̀. Gbogbo èèyàn ní òkú tí ó dẹ̀ dín iṣẹ́ wọn fún Ọlọ́run. Ṣé rere o, ká lè sọ ohun tó dá ń pa tiẹ̀ ń gbò bá lọ tán. A ó ra àánú gbà. Ẹ bá ń pàtẹ́ fún Jésù.